The man who marries off children.
Bàbá tó ń fẹ́ àwọn kékeré. Ẹ orúkọ pọ̀ ṣeun, pàápàá gan ní ìpínlẹ̀ wa níbí ní Zamfara. Ẹ wọ́n ń pè mí ní Apẹranjẹ Zamfara. Ẹ̀yin èèyàn mi pátápátá ní Nàìjíríà, àbẹ́yìn tẹ́ wà lẹ́yìn odi, arákùnrin kan ní Zamfara tí gbogbo ayé mọ̀ sí ẹni tí mo ń fẹ́ ọmọ kéékèèké, ọmọ kékeré ni mo ń fẹ́ ń tiẹ̀, ọmọ tí ò tí ì bàlágà, àwọn ọmọ kéékèèké tí ò tí ì wọ iye ọjọ́ orí tí òfin Nàìjíríà fi lélẹ̀ wípé kí wọ́n máa lọ ilé ọkọ, àwọn ni mo ń sá kiri tí mo ń fẹ́. Ó sì á dìde tó ti wá gbèjà ara rẹ̀ wípé òun lẹ́tọ̀ọ́ láti ṣe tó bá wù òun, pé òfin ò dáhùn dúró kóun mọ̀ ṣe, pé gbogbo eléyìí tí àwọn amòfin tí wọ́n ń ṣe àbádòfin irọ́ káàkiri, tí wọ́n ń gbọ̀nà ẹ̀bùrú, tí wọ́n fi ń gbé òfin kan kalẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin àgbà, pé kò kan òun o. Báwọn bá ti gbé délé ẹjọ́ gíga pátápátá, àwọn ò dànù ní nígbà jẹ́ pé àwọn lófin tàwọn míì táwọn ń lò tí ẹ mọ òfin wọn míì tán lòun ó ti yé yín. Àní fi gbogbo ẹnu sọ̀rọ̀, ṣùgbọ́n ẹnu onípọ̀n láti gbọ̀pọ̀n. Ẹ jẹ́ a gbọ́ látẹnu ọ̀gbẹ́ni tí gbogbo ayé mọ̀ sí Apẹranjẹ pòpòpò, àwọn ọmọ kéékèèké bí ṣe ń pa wọ́n jẹnu. Ó yá, ẹ̀ ń súnlẹ̀, ẹ jẹ́ a jọ gbọ́.
Did you hear what name you were being called at the time?
Ǹjẹ́ o mọ orúkọ tí wọ́n ń pè ọ́ káàkiri báyìí?
What name?
Orúkọ wo nìyẹn o?
The man who marries off children.
Bàbá tó ń fẹ́ àwọn kékeré. Ẹ orúkọ pọ̀ ṣeun, pàápàá gan ní ìpínlẹ̀ wa níbí ní Zamfara. Ẹ wọ́n ń pè mí ní Apẹranjẹ Zamfara.
Did everything that I'm doing within the law.
Níwọ̀n ìgbà tó jẹ́ pé gbogbo ohun tí mò ń ṣe ò kọjá òfin, èmi ò mọ̀ bìkítà ń tẹ́nìkan kan wọ́n sọ ń bá wẹ lẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ o.
You are familiar with the VAP Act now?
Ǹjẹ́ ẹ mọ̀ nípa òfin VAP?
The Violence Against Persons Prohibition Act.
Ẹ nípa òfin tí ń rí sí ká mọ̀ fi dandan, ká mọ̀ fipá mú ọmọ kékeré ṣe ohun tí ò fẹ́ ṣe. Ó wà ní àbádòfin Nàìjíríà láti ilé ìgbìmọ̀ aṣòfin.
Whatever act is passed at the National Assembly has to be domesticated by the state.
Ṣé o rántí pé gbogbo òfin tó bá pa ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, wọ́n láti gbé padà wá sí ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan láti jẹ́ kó wà ní ìbámu pẹ̀lú àwa tájọmọ̀ ìpínlẹ̀ yẹn?
Assemblies. And once they have not done that, it's no longer a law.
Níwọ̀n ìgbà táwọn tí ì ṣe ìyẹn, kì í ṣòfin lọ́dọ̀ tiwa o.
Obasanjo tried
Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe fẹ́ gbègbè ìkùlé ìyẹn òfin tó rí sí ọ̀rọ̀ ọmọdé ní ilé ìgbìmọ̀ aṣòfin, èyí táwọn jẹgúdújẹrá kan ṣe agbátẹrù ẹ̀.
some manipulation, Through some manipulations. But no, I don't think
Lọ́bẹ̀rẹ̀, n ò rò pé ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ kankan gba irú òfin bẹ́ẹ̀ mọ́ra.
That Child Rights Act was about you.
Ǹjẹ́ o mọ̀ pé ó wà lára àwọn tán ṣe gbé òfin tó ń rí sí ẹ̀tọ́ ọmọ kékeré, ẹ̀bọ́mọ tó fìdí ẹ̀tọ́ ọmọ kékeré múlẹ̀?
Wanted to solve the problem.
Lóòótọ́, wọ́n ń gbìyànjú láti wá àbájáde fún ìṣòro kan, ṣùgbọ́n kò sínú òfin.
If that law is challenged
Kété tá a bá gbé délé ẹjọ́ àgbà pátápátá o, wọ́n dànù ni.
A child has the right under the law to education.
Ẹ lérò pé ọmọ kékeré lẹ́tọ̀ọ́ láti lọ sí ilé ìwé ju kí ẹ kàn déédéé fẹ́ ọmọ kékeré sílé lọ?
Not stop education. How many
Ìgbéyàwó ò ní kí ọmọ mọ́ lọ ilé ìwé. Ìgbéyàwó mélòó ló wà nínú irú ipò yìí? Ọmọ kékeré tẹ fẹ́ ń gbà yẹn, ṣé ó lọ ilé ìwé báyìí?
Very educated now.
Yes.
Bẹ́ẹ̀ni.
To what extent? Extent?
Ibo ló kàwé dé báyìí?
She's doing her master's degree now.
Ẹ̀kọ́ gboyè kejì iléèwé gíga ní í ṣe lọ́wọ́ báyìí, yẹn masters.
Who was married as
Ọmọbìnrin tèmi gan tí mo fi lọ́kọ ní ọmọ ọdún 16, ó kù díẹ̀ kó gbàwé gboyè ọ̀jọ̀gbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Is doing her PhD.
Ọmọ ọdún 14 àbọ̀ ọmọ ọdún 18.
She 16, 14 is the same thing. What is they are
Ìbáṣe ọmọ ọdún 14 àbọ̀ ọmọ ọdún 18, nǹkan kan náà ni.
Is the same.
Ṣé bọ́mọ ọdún 18 lòfin sọ, àbí kí ni ìyàtọ̀?
Because I mean,
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń gbẹnu sọ lórí kókó ọ̀rọ̀ yìí wípé bá a bá ṣerú nǹkan báyìí fún ọmọ kékeré tẹ́ ń fẹ́ wọn láì tí ì jẹ́ kan lọ́jọ́ orí tó pọ̀, tẹ́ ẹ̀ gbà wọ́n láàyè kan bàlágà, kan ṣe bí ọmọ kékeré lásìkò tiwọn, pé ṣe lẹ́ ń fi ẹ̀tọ́ wọn dùn wọ́n.
Stop people from That is if you don't allow them to continue.
Eléyìí lè ṣẹlẹ̀ lóòótọ́, ìyẹn tẹ́ ẹ bá fẹ́ wọn tán, tẹ́ ẹ jẹ́ kán tẹ̀síwájú nínú ilé ìwé wọn.
Not stop people from getting educated.
Ṣùgbọ́n tèmi ń tẹnumọ́ ni wípé ká ṣègbéyàwó fáwọn ọmọ ìyẹn kọ́ ló ní kán dáwọ́ iléèwé dúró.
Obasanjo at 84, he went to university to do his
Ọbásanjọ́ gan lẹ́ni tó lé ní 80 ọdún, ó lọ iléèwé gíga láti tún lọ kàwé sí i. Nídìí èyí, ìbànújẹ́ lọ́jọ́ orí o, ẹ̀ bẹ́ẹ̀ ni.
And you're not bothered about the enjoyment of the child's Quiet life as a
Tí ohun tẹ́ ń sọ ni wípé kò tí ń tó kàn yín nínú pé kọ́mọ kékeré ṣe bí ọmọ kékeré, ká gba ọmọ kékeré láàyè níwọ̀n ìgbà tó sì jọ ọmọ kékeré, kó ṣe gbogbo ohun táwọn ẹlẹgbẹ́ yìí ń ṣe, ju kẹ́ ẹ wá fi tipátìkúùkù mú ọmọ láti mọ láì tí ì mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, kẹ́yìn wá fẹ́ sílé. Ẹ̀yin náà ṣàrántí ìgbà èwe yín tẹ̀yìn yí kẹ̀kẹ́ kiri, àbí ẹ wọ́n sì fipá mú yín? Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò yìí, òfin gan kò sí inú òfin, nítorí wípé ẹ bá wòfin Nàìjíríà.
The Constitution of Nigeria does not have anything to do with age. Nigeria
Kò sínú òfin Nàìjíríà pé iye ọmọ ọdún mélòó ni, ọmọ ọdún báyìí ló gbọ́dọ̀ ṣe nǹkan báyìí, kò sí.
An adult.
Ó náà lẹ ti gbọ́ òun o. Ẹ̀ ó fẹ́ẹ́ dàbí ara àṣà àti ìṣe wọn ní ilẹ̀ Ọya bí wọ́n ṣe máa ń ṣe nù, pé àgbàlagbà dàgbà lọ jùjùjù tó ju ọmọdé tó fẹ́ lọ, kò kan àwọn bọ́n ṣe máa ń ṣe nù. Ṣùgbọ́n n tí ṣe ń gbìyànjú láti bi arákùnrin yìí ni wípé kí ló dé tí ẹ jẹ́ kí àwọn ọmọdé yìí kí wọ́n rere ṣe lásìkò tí wọ́n jẹ́ tán jẹ́ ọmọdé, lásìkò tán wà léwe? Àwọn ọmọ yìí ò mọ nǹkan kan lọ́mọ tán sì ń ra súwìtì fún lọ́mọ tó jẹ́ pé ó sì fẹ́ wà láàrin àwọn ẹlẹgbẹ́ ẹ̀, kán jọ kọ́wọ̀ọ́ rìn, kán jọ jáde, kán jọ ṣe yẹ̀yẹ́, kán jọ ṣe tẹ́ńtẹ́, kán jọ pàtẹ́wọ́. Ẹ̀yin ò wá sọ wọ́n daya, ẹ̀ ní jẹ́ kán ráyè ṣe gbogbo nǹkan bá fẹ́ ṣe gẹ́gẹ́ bí ọmọ kékeré, ẹ̀ jẹ́ kán nígbà èwe. Ìtumọ̀ ẹ̀ nù. Kí ló dé tí ẹ̀ ń ṣe báyìí fáwọn ọmọ ẹ? Mọ̀ ọ̀rọ̀ yìí mọ́ ń lẹ́yìn ni, ṣùgbọ́n ó sọ, ó ní lọ́dọ̀ tàwọn ò kò lẹ́yìn ẹ, pé àwọn ò sì dáwọ́ ilé ìwé àwọn ọmọ yìí dúró, pé àwọn fẹ́ wọn yẹn, ìyẹn yìí ṣe ìtumọ̀ wípé àwọn dá ilé ìwé wọn dúró. Àwọn rán wọn lọ ilé ìwé pé tán bá lọ ilé ìwé, wọn ṣe eré tán bá fẹ́ ṣe pẹ̀lú àwọn ẹgbẹ́ wọn. Ṣùgbọ́n n tí ṣe ń tún tẹnu mọ́ ni wípé ńgbà tẹ́ ń fẹ́ àwọn ọmọ yìí, wọn tí mọ́wọ́ ọ̀tún yàtọ̀ sí tòsì. Ó dàbí ọ̀rọ̀ òwe tí Yorùbá mọ̀ ń pa pé ọmọdé ò mọ̀wé, ó ń pè lówe, pé wọ́n á já òwe sọ́wọ́ ọ̀tún, wọ́n á já òwe sọ́wọ́ òsì, wọ́n á fi hàn ọmọ òun. Ṣùgbọ́n wọn fún àwọn ọmọ yìí láǹfààní láti mọ̀wé yàtọ̀ sí òwe kí wọ́n tó fẹ́ wọn sílé. Kíá àwọn ọmọ náà ti ń ṣe bí aya nù. Ọmọ tó yẹ kó sì mọ jẹ́ ọmọ lábẹ́ àwọn òbí ẹ̀, ó ti lọ ń ṣe bí aya lábẹ́ bàbá àgbàlagbà kan. Kàyéfì lọ̀rọ̀ yìí o. Ó dà ìgbà wo? Ó dà ìbéèrè kan tí ṣe wò kàn dúró bí bàbá yìí ni wípé èmi fẹ́ béèrè pé ńgbà tán bá ti fẹ́ wọn báwọn, ìgbà wo náà máa ń lájọṣepọ̀ pẹ̀lú wọn? Ọmọ kékeré, ọmọ kékeré tó jẹ́ wípé ẹ ń bá dánrú ẹ̀ wò ó dán tán ńlò èbó, minor ló fi ń ṣeré òun. Òun bá minor ọmọ arákùnrin tán mú jọ́sí gan tí ó ń bá minor, ẹni tí ò tí ì tó, tí ò tí ì bàlágà, tí ń bá tàkùrọ̀sọ ọ̀fẹ́. Kíá làwọn ọlọ́pàá ti délé wá gbé. Làwọn ń sọ̀rọ̀ àwọn kan tán wá jókòó níbì kan tán ní báwọn ṣe ń ṣe nù ọmọ kékeré. Eléyìí ò fararọ lábẹ́ òfin Nàìjíríà o, ó sì yẹ ká kọ́ pátápátá. Àwọn oríṣiríṣi èèyàn náà ló ti ń dìde lẹ́gbẹ̀ẹ́gbẹ́ lórí òjòrí ni wọ́n ti ń dìde lórí ọ̀rọ̀ yìí, láwọn tó tí wọ́n wà nídìí bá a ṣe ń rí sí ẹ̀tọ́ ọmọnìyàn wípé rárá sẹ̀ ẹ̀, báwọn ọmọ yìí ò bá lè gbèjà ara wọn, àwa ó gbèjà wọn. Kò sí nínú ìwé òfin Nàìjíríà wípé kí èèyàn fẹ́ ọmọ tí ò tí ì bàlágà. Ká ń bèlè pé ẹ̀yin arúgbó yìí náà tẹ́ wá fi ń ṣayọ̀yọ̀, kí lẹ̀ ń rí ń bẹ̀? Kí ni ìgbádùn tẹ́ ń gbá ń bẹ̀ tẹ́ ń fìyà jẹ àwọn ọmọ yìí? Ó dà, ẹ jọ̀ọ́, mo nílò ìrànlọ́wọ́ yín lórí mo nílò ìrànlọ́wọ́ ẹ̀yin tèmi. Ẹ jọ̀ọ́, mo nílò ìrànlọ́wọ́ yín lórí kókó ọ̀rọ̀ yìí o. Gbogbo bó bá ṣe kọjú sẹ́yìn, ẹ jọ̀ọ́, ẹ bá ń kọ sábẹ́ comment section. Ṣó bójú mu ṣá? Ṣó bójú mu lórílẹ̀‐èdè wa yìí? Kí ló tà ń gbàgbàkúgbà láàyè? Ṣùgbọ́n tiwa kọ́ ni láti ṣèdájọ́. Òfin bẹ́ńbẹ́ tó yẹ kó mú ẹni tó bá ti tàpá sófin. Ṣùgbọ́n nígbà tófin ò sì mú wọn, tó ń wò wọ́n ràn kí wàá ń tíá. Ṣùgbọ́n bá ṣe mọ sọ́ọ̀rì, bóyá òfin ò tí ì mọ̀ ni, báwa náà bá sọ tá a sọ jáde, bóyá yóò tẹ òfin létí, òfin náà ó wàá gbégbèsè. Àwọn amòfin wa wọ́n wàá dìde lòdì sí àwọn arúfin. Ṣùgbọ́n ẹ bá ń kọ ìmọ̀ràn tiyín, làákàyè yín, ẹ bá ń gbé àgbékalẹ̀ rẹ̀, ẹ bá ń ṣàgbékalẹ̀ ìmọ̀ràn yín sábẹ́ comment section yẹn. Ẹ sì mọ́ gbàgbé, ẹ bá ń pín, ẹ jẹ́ kó kálé kó ka òkú, káwọn èèyàn mọ̀. Torí ńgbà tí a bá ń gbarú eléyìí láàyè láwùjọ, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn tó jẹ́ wípé arúfin gangan láwọn tí kí ni wọ́n máa ń pa àwọn pedophile yẹn náà, ó ṣeé ṣe kó jẹ́ pé irú àwọn kan tá a mọ̀ láwùjọ tó jẹ́ pé ọmọ kékeré làwọn sáà mọ̀ ń fẹ́ bá lájọṣepọ̀ ní tipátìkúùkù, ó ṣeé ṣe kó jẹ́ irú àwọn eléyìí náà ń wò tí wọ́n fi ń ṣerú nǹkan tó ń ṣe, tó fi ń ṣìwàáwù. La ṣe sọ wípé tófin bá múlẹ̀, tófin bá bẹ̀rẹ̀ iṣẹ́ gidigidi, àwùjọ ó dáa, nítorí pé àwòkọ́ṣe gidi láàmú rí láwùjọ.
Kò ní sí àwòkọ́ṣe burúkú, kò ní sí wípé ẹ ṣe bẹ́ẹ̀ ni báyìí ṣe ó mú jẹ, tèmi náà bá ṣe wọn ó mú jẹ. Torí bá a ṣe ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n ìbá dùn mọ́ mi bẹ́ẹ̀ bá lè bá ń pín kínní, kó kálé kó ka oko, kó dọ́dọ̀ àwọn amòfin, kó dọ́dọ̀ àwọn ìjọba, kán bá gbégbèsè lórí ẹ̀ o, kán bá gbégbèsè lórí ọ̀rọ̀ yìí, nítorí wípé ó fẹ́ lẹ̀ mọ́rọ̀ ẹ̀sìn, wípé àwọn òfin kan wà nínú ẹ̀sìn táwọn ń ṣe tó jọmọ́ ìyẹn lókè ọya tó fààyè gbà á káwọn ọmọ ṣerú nǹkan bá ń pín ẹ mọ̀ jẹun a sọ̀rọ̀ ẹ̀sìn bí, a sọ̀rọ̀ ẹ̀sìn bí, ọ̀rọ̀ òfin Nàìjíríà là ń sọ. Ó lẹ́tí gbọ́ lẹ́nu ọlọ́rọ̀ yẹn. Ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ bá ń share, ẹ bá ń share, ẹ bá ń share, kó kálé kó ká oko, ká lè rí ojútùú sí ọ̀rọ̀ yìí. Oníjù báyìí lọ lórí ètò lénìí. Ẹ ṣeun ṣeun gbogbo ìgbà mi tí n bá ti ń wálẹ̀ mọ́ ń bá mi pín títà fífi rè pàdé lọ́jọ́ mi ọjọ́ rè. Ire lójú owó rí, ire ò ní tán lọ́dẹ̀dẹ̀ yín o. Ó dàbọ̀.